Not our home. We are just passing by. Ilé ayé, ilé asán, àjò ṣàlàyé jẹ́. Àjò dẹni dùn títí, kò ní bẹ̀rẹ̀ gbàgbé ilé. Ilẹ̀ bá ti ṣú o, ó di dandan kárelé. Bàbá, ó dìgbà ó ṣe, a fẹ́ ọ, ṣùgbọ́n àwọn tọ̀run fẹ́ ọ jù wá lọ. Bàbá o, Ó dìgbà ó ṣe, a fẹ́ ọ,
Ó dìgbà ó ṣe. A fẹ́ ọ, ṣùgbọ́n àwọn tọ̀run fẹ́ ọ jù wá lọ.
Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, oh, oh, oh. Áńgẹ́lì ló gbé bàbá lọ. Aláṣọ fẹ́lẹ́lẹ́ o, aláṣọ fẹ́lẹ́lẹ́ o, ooh, aláṣọ fẹ́lẹ́lẹ́ o, ló gbé bàbá lọ sọ́run.
Bí ikú bá gbowó, àbá fún lówó. Bí ikú bá gbaṣọ, àbá raṣọ fún. Ṣùgbọ́n ọ̀dájú nìkú, ó mẹ́ni re lọ o. Má jọ̀kún, má jẹ́ kó ló. Ohun tó jẹ ni ó bá wọ̀ jẹ́. Bá mi Akínsànyà, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́ yé. Áńgẹ́lì tó gbé bàbá lọ.
Àjò nílé ayé máa jẹ́ fún wa. Bó ti wù kó pẹ́ tó, a ó relé. Tá bá lọ sóko, tá bá lọ sájò, a ó fàbọ̀ sílé. Dandan aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, ó gbé bàbá lọ sọ́run ọ̀ṣọ́ntẹ́. Ló gbé bàbá lọ sọ́run.
Ikú pa bìrì abíríkú, ikú pa kọ̀kọ́ omi àgbọ̀n dànù. Akínsànyà ò dágbére fẹ́nubọ́dì kó tó lọ láyé. Ojú ń ṣomi gbérégbéré, bó dọ̀rùn kò sùn re. Bàbá ni ó máa jọ kùnkùn, kó má máa jẹ́ kó lò. Bí ẹni febi kò kú ọ̀run ni tó bá ń jẹ lọ́nu ni kó má bá wọn jẹ bàbá. Moses ṣe léde lẹ́yìn bàbá rẹ̀, ó ń já mi lójú gbére. Sáàmù sọ pé bàbá mi bó dọ̀rùn kò sùn re. Akínṣọlá tó ń jẹ́ mẹ́lọ́dì mi, akọrin ọba níbẹ̀ délé kẹ́kílé bàbá. Àánú Olúwapọ̀ pé bá mi èmi ò rí mọ́. Ayọ̀dèjì náà wá ń sọ pé ó dìgbò ṣe bàbá ọ̀tún dojú àlà, ó darin ìnà kó ká tó ríra wá bàbá. Àwọn ọmọ ìwà ń fọkàn papọ̀, wọ́n wá ń kí bàbá wọn lórí kì í lè bàbá yín. Ẹ̀yin lọ́mọ alábẹ́rẹ́ mẹ́ta nílùú Ṣàgá o. Ìkan gbó, ìkan tẹ̀, ìkan tó kù lẹ́ fi rán gbaṣọ. Ẹ̀yin náà dẹ̀rẹ́, ẹ̀yin lọ́mọ bónílé ò bá sùn a máa pẹ́ nílé ẹ̀kúlé ẹni. Ǹjẹ́ bó bá pẹ́ títí ẹgbà òrùn a máa móníre lọ. Akínsànyà onígbèrè bàbá ti lọ.